Yo fam, welcome back, sweet people. Welcome back to my YouTube channel. My name is Aderonke Adeduni. Call me Sisi Adeduni. Today we are going to talk about reincarnation in the African system by Sisi, sorry, by Yeye Ajay. So she's going to talk about reincarnation because she basically have knowledge about Ìṣẹ̀ṣe, African spirituality. So today, I hope you are going to learn one or
Lówùúrọ̀ kùtù, mo gbájé mi mú, mò ń pajé, ajé olókun dáhùn o, mò ń pajé o, ajé ọlọ́ṣà dáhùn o, ajé ògúngún nísọ̀, onísọ̀bòjì, ajé ọmọ sẹ̀ní adé. Tá a bá kú tán, kí ló máa ń ṣẹlẹ̀ lẹ́yìn téèyàn bá kú tán? Ǹjẹ́ inú iná ni wọ́n ń lọ lótìítọ́? Ǹjẹ́ ó tiẹ̀ ní bọ́n ṣe ń rìnrìn àjò yìí ná? Ǹjẹ́ ó ní bí wọ́n ṣe ń gbé e gbà? Òun ni mo fẹ́ bá wa sọ gangan ní èní. Now, according to the Yoruba tradition, kéèyàn tó reincarnate wá sínú ayé, wọ́n máa ń sọ pé nígbà tí èèyàn bá ti kú tán, soul à ní ní flesh and body. Ṣùgbọ́n nítorí pé inú ayé eléyìí tó dá yìí fún wa yìí, ó fún wa ní flesh láti lè lò, ká lè máa rí ara wa bá sọ̀rọ̀, ká lè dá ara wa mọ̀, ká lè mọ̀ pé okay o, Àǹtí Láídé leléyìí o, bàbá àkàrà ògùn rèé o. Ṣùgbọ́n tó bá jẹ́ wípé soul là ń lò tá a fi ń communicate pẹ̀lú ra wa, a ní dá ara wa mọ̀ o. Ó possible ká má dá ara wa mọ̀. So Elédùmarè ló fi ẹran ara ló fi ṣèkẹ́ ẹ̀mí. So ìpè orí ló máa wá jọba lórí ẹ̀ wípé ó dáa o, bá a ṣe fẹ́ rí rèé o, ọ̀nà rèé o. Ní àsìkò yẹn, àwọn tó jẹ́ ẹgbẹ́ èèyàn nígbà tí èèyàn bá ti kú, mo fẹ́ jẹ́ kẹ́ ẹ mọ̀ pé àwọn ni wọ́n máa welcome èèyàn náà. Bọ́n ṣe máa ń sin èèyàn, tá máa sìn ín délé ayé, bẹ́ẹ̀ ni ẹgbẹ́ máa ń sin èèyàn wáyé ni o. Bó tilẹ̀ jẹ́ pé a kì í rí wọn, ṣùgbọ́n wọ́n máa sin onítọ̀hún dé ẹnu bodè ayé.